Ìṣe, ẹwà, èdè, ìtàn Yorùbá. Mebí wọ́n ní ojú kì í rárẹwà kó má tún wò. Arẹwà, ẹni gbogbo ayé ń fẹ́. Arẹwà jẹ́ àkàndá ènìyàn tí Ọlọ́run bùkún púpọ̀ pẹ̀lú ẹwà ara. Bó ṣobìnrin ló rẹwà, igbe ṣe tèmi ṣe tèmi ni gbogbo ọkùnrin á máa ké. Bí wọ́n bá ní kí irúfẹ́ àwọn ọkùnrin bẹ́ẹ̀ wọ igbó lọ pa erin, wọn ò ní rò ó pẹ́ẹ̀mejì kárẹwà yìí lè bàa jẹ́ tiwọn. Bó bá wá ṣọkùnrin ló rẹwà, bó bá ń wẹ̀ lódò, gbogbo ọmọge ni yóò máa yọwọ́ ọṣẹ. Wọ́n á ní tèmi ni ó gbà níwájú, tèmi ni ó gbà lẹ́yìn, tèmi ni ó gbà lọ́tùn-ún, tèmi ni ó gbà lósì. Ọ̀rẹ́, tẹ́tí kó o gbọ́, bẹ́lẹ́dùmarè bá fi ẹwà jíǹkí rẹ, dákun fìwà kún un, nítorí ẹwà láìsí ìwà á máa di òbu ní kíákíá. Èdùmàrè ò ní sọ ẹwà wa dòbu o. Ọmọ́tóyọ̀sí lorúkọ òbí sọ mí, Mustapha lorúkọ bàbá tó bí mi lọ́mọ. Àníkẹ́ Alóyin lóhùn lorúkọ táwọn tèmi fi ń gbé mi lárugẹ. Bó bá dùn ún gbọ́, ẹ like, ẹ follow, kẹ́ share. Èdùmàrè lórísun omi ọgbọ́n èyí kò lè gbẹ láéláé.